Látàrí gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá méjèèjì láti rí i pé orílẹ̀-èdè wa Nàìjíríà wà ní àlàáfíà lọ́wọ́ àwọn adigunjalè, iléeṣẹ́ ọlọ́pàá fi ọwọ́ òsì júwèé lé fún àwọn ọlọ́pàá méjì kan. Àwọn ọlọ́pàá méjì kan ní ìpínlẹ̀ Kwara tí orúkọ wọn jẹ́ Ṣọlá Àkànó àti Babátúndé Glorious ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní kó yọ wọ́n ní ẹnu iṣẹ́ ní ẹyẹ òsọ́ka látàrí bí wọ́n ṣe ń béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀gbẹ́ni adigunjalè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àjàdí, ìyẹn ní ìpínlẹ̀ Kwara. Eléyìí ló wáyé látàrí bí wọ́n ṣe lọ kojú ẹnìkan tó jẹ́ ọ̀gá wọn ní ẹnu iṣẹ́ ọlọ́pàá pé bó ṣe yọ̀ǹda Àjàní kó máa lọ láì jẹ́ pé Àjàní tọ́ sí ẹni tó yẹ kó kúrò ní àhámọ́ ọlọ́pàá kò tọ̀nà tó. Lẹ́yìn gbogbo ìgbìyànjú wọn láti fìdí òtítọ́ múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ńṣe ni ọ̀gá wọn ọ̀hún lo agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá láti yọ wọ́n kúrò lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé àwọn mọ̀ pé lótìtọ́ àti lódodo òtítọ́ á farahàn ní àìpẹ́ lórí.